Wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahabatihi ajma'in. Ikhwatal iman, assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Adúpẹ́ fún Ọlọ́run ọba wa, Ọlọ́run ọba Allah, ọba tí ó tún jí wa ní àárọ̀ yìí. Àfi títóbi Ọlọ́run, àfi ń bí Ọlọ́run. Ìrun tí a kí, ọlọ́mọṣẹ́ ìgbà lẹ́sìn fún wa. Gbogbo yìí tí à ń béèrè lọ́wọ́ Ọlọ́run ọba nínú oore ayé àtijọ́ alkiyama, ọlọ́mọṣẹ́ fi lé wa lọ. Àdúrà wa, ọlọ́mọṣẹ́ jọ gbà. Orílẹ̀-èdè wa, ọlọ́mọṣẹ́ bá ṣàtúnṣe ẹ̀. Gbogbo àwọn tí wọ́n ń darí wa, ọlọ́mọṣẹ́ bá darí wọn gbà béèrè. Gbogbo wọn pátápátá afọ́jú ni wọ́n, wọn ò rí náà. Ọlọ́run ọba nìkan ló mọ ojú ọ̀nà. Ọlọ́mọṣẹ́ darí wọn gbójú ọ̀nà fún wọn lọ. Ẹ̀yọ́ màyá mi nínú ẹ̀sìn wa, àríbá anwa'uhu wa ahkamuhu wa adraruhu. Nínú àwọn wàhálà tí ń bẹ lágbàńlá yìí lọ́wọ́ báyìí tí ń ṣàkóbá fún ọmọ èèyàn, òun náà ni àríbá, ká máa yáàyàn lówó èlé, ká máa yáàyàn lówó, kìí ṣe pa ń ṣòwò, ká yáàyàn lówó kó ní tó wọn gbọ́ owó yẹn. Ẹni tó wá yáwó tálíkà ní ó jẹ́, lórí tálíkà ní máa lọ lè yáwó. Ẹni tí ò ní ní máa lọ lè yá lọ́dọ̀ ẹni tó ní. Kẹni tó níyẹn kọ́ wá yá lówó, ẹ̀sìn ni, kó sì gba dèdè iye tó yá padà. Àmọ́ tó bá ti yá lówó tó wá fi lé ìpè ń yàwó ní 100,000, àmọ́jọ́ tó bá dá padà 120,000 nígbà. Àwọn àlùfáà wa wọ́n ní 20,000 yẹn òní wọ́n ń pè ní àríbá, owó èlé. Wọ́n máa pè ní owó alájẹmọ́sùn, wọ́n máa pè ní napo, wọ́n máa pè ní orúkọ míì náà, interest, usury. Orúkọ rẹ̀ pọ̀. Gbogbo orúkọ téèyàn bá sọ, ìtumọ̀ tó wà lábẹ́ ẹ̀ ni pé ká yáyàn lówó ká wá fi lé. Ṣẹ̀rí àríbá, Ọlọ́run ọba ò fẹ́ kó máa ṣẹlẹ̀ lérí ilẹ̀. Kò sí nǹkan kan tọ́lọ́run ọba fi kórìíra rẹ̀, kò sí nǹkan kan tọ́lọ́run ọba fi ṣe léèwọ̀, nítorí pé yóò máa bí ìnira fún ẹni tí a yá lówó. Àrọ́ máa ní tàdábà tí wọ́n ní kò ní sẹ̀mí tó gbádùn lérí ilẹ̀. Ẹni bá ti wá create problem fún yàn, irú problem yẹn náà Ọlọ́run ọba wa dá padà sọ́dọ̀ ẹ̀. Ẹni bá ní fara níyàn, Ọlọ́run wa fara níyàn náà. Ló sì jẹ́ pé àtẹni tí ń yá yàn lówó, àtẹni tí wọ́n ń yá, àwọn méjèèjì wọn ò lè bọ́ kúrò nínú wàhálà. Ẹ̀yọ́ máa yá mi nínú ẹ̀sìn wa, láwùjọ wa lẹ́nu, lóòótọ́ wàhálà ń bẹ, àwọn èèyàn ti ń sọ́fà, kò síṣẹ́, problem. Ẹ̀yọ́ máa yá mi, èyí táwọn ìjọba tí wọ́n dá sí wa lọ́rùn àti èyí táwọn náà dá síra wa lọ́rùn, torí bí ìjọba ṣe ń ṣe lọ́rùn tí wọ́n ń ṣàbòsí fún wa, bẹ́ẹ̀ náà làwọn náà ń dọ́lọ́run ṣẹ̀ ní kọ̀ọ̀kọ̀ individually. Gbogbo ẹ̀ náà ló sún papọ̀ tó wá di wàhálà sí wa lọ́rùn báyìí. Ẹ̀rí kí a fẹ́ ṣòwò àbí ká ní bùkátà pé a fẹ́ náwó, ká wá ní ìnira ló tì wá lọ síbi tá a fi lọ lè gbowó èlé. Àwọn àlùfáà ní ká sọ fún wa yìí pé nígbà tá a ti gbowó èlé yẹn, tá à ń bẹ nínú wàhálà yẹn, tá a rówó tá a fi ṣòwò, àrówó tá a ná, Wọ́n ní wàhálà tá a fẹ́ lọ lé kọrùn bọ̀ yẹn pẹ̀lú owó èlé tá a fẹ́ yà wọ́n, wàhálà yẹn burú ju èyí tá a wà ń bẹ̀ tẹ́lẹ̀ lọ. Nígbà téèyàn ní sọ̀rọ̀ kan tó wá fi mẹ́sàn-án kún fún rẹ̀, nítorí àmọ̀ pé wàhálà ni. Ọlọ́run ọba Allah yín sọ nínú al-Qur'an al-Karim ba'da a'udhu billahi minash shaitani rajim. Ọlọ́run ọba ní Suratul Baqara, Quran 2 ayah 275. Ọlọ́run ọba ní wa ahallallahu al-bay'a wa harrama ar-riba. Ọlọ́run ọba ní kẹ́ ẹ máa ṣe business láàrin ara yín, kẹ́ ẹ máa tajà, àwọn tó lówó kí wọ́n gbówó lẹ̀ fáwọn tí ń ṣiṣẹ́, kẹ́ ẹ wá jọ máa tajà, kẹ́ ẹ jọ máa rajà. Èrè tẹ́ bá jẹ́ mẹ́ kẹ́ jọ pín, ìjọ tẹ́ bá sì lose kẹ́ jọ lose. Ẹni tí yáyàn lówó lose, ẹni tó yáwó ọrùn rẹ̀ ní wàhálà wà. Àmọ́ nínú ìtumọ̀ ayé, ẹni yáyàn lówó èlé ó lose. Ọlọ́run ọba ní wa ahallallahu al-bay'a, kẹ́ ẹ tajà, kẹ́ ẹ rajà, kẹ́ ẹ ṣe transaction business láàrin ara yín, Ọlọ́run lòun ṣe lẹ́tọ̀ fún yín. Wa harrama riba, òun ṣe kẹ́ ẹ yáwó èlé àbí kẹ́ ẹ gbowó èlé, òun ṣe ní haram, òun ṣe léèwọ̀. Ìwọ̀ tí wọ́n bá ní ọlọ́mọdé ajé ìwọ̀, èèyàn máa sàmí nínú àwọn èèwọ̀ téèyàn máa ń jẹ. Èèwọ̀ májèlé nínú èèwọ̀ ni, poison nínú èèwọ̀ ni, owó èlé yíyá àti gbígbà, Ọlọ́run bá ní èèwọ̀ lòun náà. Ọlọ́run tó ń tẹ̀síwájú nínú àyà mi, Ọlọ́run bá ní Suratu Ali Imran, Quran 3 ayah 130. Ọlọ́run bá ní yá ayyuhal ladhina amanu, Ọlọ́run lẹ́yìn olùgbàgbọ́ òdodo, la ta'kulu riba ad'afan mudha'afa, ẹ má so ogún, ẹ má sọ ọ́ di ogójì fáwọn èèyàn. Ad'af, ìlọ́po. Ọlọ́run ọba ní ẹ má máa jẹ owó àwọn èèyàn nílọ́po tí wọ́n yá. Wattaqullah, ẹ bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run ní ẹ bẹ̀rù mi. Ọlọ́run ọba ní wattaqullaha, ẹ bẹ̀rù Allah, la'allakum tuflihun, kẹ́ẹ̀lẹ́ jèrè. Tuflihun. Wọ́n pe nǹkan kan ní mafhumu mukhalafa, kẹ́ẹ̀lẹ́ jèrè yìí. Gbogbo àwọn láti mọ̀ tí ń jẹ́ kéèyàn ó jèrè. Téèyàn ń bá wá ń ṣe ń tọ́lọ̀ ní ká má ṣe, kí ni ó jẹ? Kò ní jèrè. Téèyàn bá fẹ́ jèrè, kó má involve nínú owó èlé, kó má gbà kó sì má fún yàn. Abẹ́lẹ̀ ọ̀pọ̀lọpọ̀ mọ́sá gbogbo ó jèrè láyé àti lọ. Ọlágbára Ọlọ́run, ìnira tí ó mú wa lọ́bẹ̀ ọlọ́mọdé àmọ́ ọlágbára Ọlọ́run. Ọlọ́run tó sọ nínú Suratul Baqara, Quran 2 aya 278 to 279. Ọlọ́run bá ní ya ayyuhal ladhina amanu, ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ittaqullah, ẹ bẹ̀rù Allah, wa dharu ma baqiya minar riba in kuntum mu'minin. Owó rìbá ẹ fi lẹ̀, ẹ má gbà á mọ́ o, tẹ́ ẹ bá ti jẹ́ olùgbàgbọ́ òdodo, ẹ má yá àyàn mọ́ o. Fa in lam taf'alu, Ọlọ́run bá níbẹ̀ ẹ̀ bá wá stop ẹ̀, tẹ́ ẹ̀ bá wá gbọ́rọ̀ sí mi lẹ́nu, ẹ filẹ̀ láti máa gbà á, ẹ filẹ̀ láti máa yá àyàn, nígbà tí wàá filẹ̀ ní tẹ́ ẹ̀ bá ti gbọ́rọ̀, fa'adhanu biharibin minallahi wa rasulihi, ẹ máa palẹ̀ mọ́ ni, ẹ máa palẹ̀ mọ́, ẹ múra, ẹ máa palẹ̀ mọ́ fún ogun látọ̀dọ̀ Ọlọ́run.
La ilaha illallah. Quran 2 ayah 278. Ẹ dákun, ta ló fẹ́ jagun? Ta ni wọ́n fẹ́ bá jagun? Ẹni tó fẹ́ jàyàn lógun lọ́lọ́run, ẹni wọ́n fẹ́ jà lógun lẹ̀dá Ọlọ́run. Ọlọ́run ò pé wọ́n ràn ọmọ ogun sí o, Ọlọ́run fúnra ara òun lòun ó fèsì ẹ̀. Tóró ti ní wa ma ya'lamu junuda rabbika illa hu. Ọlọ́run ni mo ní àwọn ọmọ ogun tó pọ̀ tí màá fi bá yàn já. Àmọ́ lérí ọ̀rọ̀ interest owó rìbá, Ọlọ́run ní fahdhanu biharbi minallah, èmi gángan fúnra mi ní fẹsẹ̀. Bọ́lọ̀ bá wá gbàyàn mú, ta ni ó gbàyàn lẹ́jẹ̀mọ́? Wa rasulihi. Nígbà nábì ń bẹ láyé gan, Ọlọ́run lánàbì gan ò ní gbà. Gbogbo ẹni tí ń bá yín kónira báwọn èèyàn, tó dẹni tí ń gba ìlé lọ́wọ́ tálíkà yín kónira bá ní, Ọlọ́run ló sì dáa. Ọlọ́run ò fẹ́ kí n tọ́ dá ọ sọ́fà èdè àwọn ẹranko kátó wá pọ́ mi èèyàn tó ní fámìlì àbí kò ní fámìlì náà ni òun náà fúnra rẹ̀. Wa in tubtum falakum ru'usu amwalikum. Ọlọ́run ní gbogbo yín tí àwọn èèyàn ti yáwó rìbá lọ́wọ́ yín, tẹ́ bá túbá, tẹ́ bá túbá, falakum ru'usu amwalikum. Ẹ̀yà yẹn ní 120, 100,000 lówó tí 20 yẹn ní èlé bẹ̀. Ọlọ́run bá ní falakum ru'usu amwalikum, kápítà yín yẹn, ru'usu amwalikum, owó tó jẹ́ ti yín, Ọlọ́run ní ẹ gbà á nígbà tó dé pé ẹ̀yà ni, kẹ́ ẹ wá fi èlé lẹ̀ fún lágbájá 20,000 ni tí mo fi lé 100,000 yẹn, mo yọ̀ǹda rẹ̀ fún ọ, ìgbà mọ́ ọ. Ọlọ́run fa àlùbáríkà ṣiṣẹ́ rẹ̀. Ọlọ́run bá ní tẹ́ bá ti túbá, òun ó fèrè jìn yín lérí gbogbo èyí tẹ́ ti ṣe síwájú. La tadhlimuna. Allahu akbar. Ọlọ́run bá ní ẹ má gbà yàn, ẹ má ṣàbòsí fún yàn. Wala tudhlamun. Àwọn èèyàn gbọ́dọ̀ ṣàbòsí fẹ́yìn náà. Ìtumọ̀ ẹ̀ ni pé ẹni yáwó wọ́n gbọ́dọ̀ dá 100,000 yẹn padà fún ọ, torí owó rẹ ni owó ogún ẹni, kò gbọ́dọ̀ ṣàbòsí fún ọ. Wala tadhlimun. Ìwọ náà má gba 20 yẹn kó o fi kún owó tiẹ̀. Ẹ rí i pé àyà méjìlá kà, Quran 2 àyà 278 to 279. Ṣe mọ̀ pé ọ̀rọ̀ èyí tá à ń sọ yìí sí kìí sọ̀rọ̀ àlùwàlá, kìí sọ̀rọ̀ ààwẹ̀, kìí sọ̀rọ̀ náfìlà, ọ̀rọ̀ kíni? Ọ̀rọ̀ ajẹ́ àmù. Bí Ọlọ́run bá ṣe ń dè wá nínú mọ́ṣáláṣí, ipa àgbọ̀rọ̀ kíjọ rákà mẹ́ta lọ ní magribi, tá àgbọ̀rọ̀ kíjọ rákà méjì lọ ní irun fájìrì, tá àgbọ̀rọ̀ kíjọ rákà mẹ́rin lọ fún àṣírí. Bẹ́ẹ̀ ni Ọlọ́run dè wá níta tá a bá fẹ́ ṣòwò pẹ̀lú pé ká má jẹ owó kíni, owó èlé. Téèyàn bá wá gba àyà tinú mọ́ṣáláṣí gbọ́, tó wá ní àyà tí ń bá òun sọ̀rọ̀ tóun bá jáde mọ́ṣáláṣí kò sí tọ́kàn òun, Ọlọ́run wá sọ fún pé òun ní ń sìn nínú mọ́ṣáláṣí, ìwà gbọ́rọ̀ sóhun lẹ́nu tó bá jáde kó mọ́ṣáláṣí láti wá jíjẹ múmu lọ, òun náà lọ gbọ́dọ̀ máa tẹ̀lé ọ̀nà tóun bá là fún náà ní kó gbà, ọ̀nà tó náà fi kírun láfi kírun láàárọ̀. Tá a bá fẹ́ ṣòwò, Ọlọ́run ní ọ̀lànà ipò eléyìí lọ́nà, eléyìí sọ́nà. Interest táwa wì tọ́lọ́run bá ṣe léèwọ̀ yìí, òun gangan wá ní odidi iṣẹ́ lọ́dọ̀ àwọn tí wọ́n gbọ́dọ̀ sọ́lọ́run lẹ́nu, bóyá nínú àwọn Yorùbá àbí nínú àwọn òyìnbó. Tẹ́nìkan bá ń ṣiṣẹ́ níbi wọ́n ti ń gba interest nísìn, yóò lọ́hùn ríṣẹ́ náà, àmọ́ lọ́dọ̀ Ọlọ́run kò ríṣẹ́. Ọlọ́run sì ti tò ètò ayé, ó sì ti fi ègún lé pé béèyàn bá mu tí o ní tí ó rí ni, téèyàn bá ṣe sìná o ní tí ó rí ni, téèyàn bá jowó èlé o àbí èèyàn gbà o, ní tí ó ṣẹlẹ̀ ní kò sí ní tó ní ọmọ ṣẹlẹ̀. Ayé àmọ́kà yìí mo sì sọ fún wa káwọn náà lọ lè kánlé. Èèyàn ó kó 100 million lọ́wọ́ báyìí jama, Ọlọ́run ó sì yọ àlùbáríkà kó ń bẹ̀ 100 million. Ẹlẹ́mí ó sì kó 100,000 lọ́wọ́ lówó tí ò sí wàhálà ń bẹ̀, Ọlọ́run sì sọ di àyèmáyémá lọ́wọ́. Àlùbáríkà ni wọ́n ń pè lówó, àlùbáríkà ni wọ́n ń pè ní ìgbésí ayé tó dáa. Nínú àwọn èèwọ̀ tí ń dà wá láàmú lérílẹ̀‐èdè ilé ní jama, òun náà ni ọ̀rọ̀ interest. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó táwọn yẹn, olówó tó nǹkan jama. Ọ̀pọ̀lọpọ̀ kọ́yìn fún àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dá school, àwọn big big school yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó, àwọn tí ń gbowó wọn lóṣooṣù, àwọn náà mọ̀. Gbogbo àwọn businessmen yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn jama, tí wọ́n ń fojú rí, tí wọ́n ń yí, ó lè bọ́ ní 1 million, àmọ́ gbèsè 200 million bẹ lọ́rùn rẹ̀. Kọ́dà ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ mi tí wọ́n rò pé àwọn ó jogun bàbá wọn, inú ó sì máa dùn pé tí bàbá bá ṣe kún sí, àwọn bọ́ sí ní ọlá. Wàláhì, inú gbèsè báǹkì ni wọ́n bọ́ sí, àmọ́ àwọn onímọ̀. Owó èlé ládùúgbò, owó èlé ní síríìtì, owó èlé lábẹ́ igi, ìbá sì jẹ́ níbi iṣẹ́, owó èlé alápapọ̀ àbí aládàáni, owó èlé ń báǹkì, èèyàn gbọ́dọ̀ débẹ̀ o, èèwọ̀ ni o. Èmi kí mo sì wá ṣe léèwọ̀, ta ló pè léèwọ̀ yìí jẹ̀mọ́? Allah. Bọ́rọ̀ bá wá rí báyìí, bó la wá sí? Gbogbo wa la fẹ́ ṣe business, gbogbo wa náà la fẹ́ ṣòwò, gbogbo wa la fẹ́ jẹun. Ọlọ́run kó má febi pa wá. Kí ni wàá tẹ̀rù pé ebi ń pa òun, kó tún wá lọ lè kó sínú ogun pẹ̀lú Ọlọ́run? Ọ̀kan sàn jù kan lọ. Al-mudaraba, al-musharaka, tá a padà ṣàlàyé lọ́la pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run. Àwọn ìlànà owó lẹ̀sìn wa gbé kalẹ̀ tó jẹ́ pé a máa fi ṣe òwò lọ́nà rọrùn. Èmi tí mo lówó yìí máa jẹun rọrùn, ìwọ tó ń fowó ṣiṣẹ́, ìwọ náà máa jẹun rọrùn. Àbí èmi àti ẹ̀ náà lájọ ń ṣiṣẹ́ yẹn, èrè tá a bá rí àjọ pín, ìjọ tá a bá sì lóṣù àjọ sí kínní, àjọ lóṣù. Nítorí pé business ojú méjì ni máa ń gbé wá. Gbogbo àwọn tẹ́rí tí wọ́n rajà wọlé pẹ̀lú plane nù, níjọ́ tí plane dé lẹ̀ máa ń rí, níjọ́ plane bá ja ẹ̀ nímọ̀. Gbogbo àwọn tí wọ́n ń kó ọjà wọlé pẹ̀lú ship, níjọ́ wọ́n bá ń kọjá wọlé tán pé ah, wọ́n ní ọjà àwọn Alájì ti dé, ilẹ̀ máa ń gbọ́. Níjọ́ tí ship bá wọ inú omi, àtọjà àtẹ̀yàn tó wà ń bẹ̀ ẹ̀ ní gbọ́. Àmọ́ ẹni tí ń yá yẹn lówó èlé lọ́dọ̀ tiẹ̀, òun ò lùsì. Ẹni tó yáwó ni kó lè mọ bí ó sì yanjú ara rẹ̀. Kódà ńgbà míì ẹni tó yáwó gan ní tí jẹun, ẹni tó ń sùn lé òun sì máa ṣe kíni, yóò sì máa jẹ ogún rẹ̀ kó tó gbowó rẹ̀. Yóò máa jẹ ogún ẹni tí ń ṣiṣẹ́ kó tó gbowó rẹ̀ lọ́wọ́ ẹ̀. Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam, anabi ni ijtanibu as-sab'a al-mubiqat. Anabi ni ẹ jìnnà sí àwọn nǹkan méje tí máa bá yéèyàn jẹ́. Qalu wa ma hunna ya Rasulallah. Àwọn sọ̀hábà ní ẹ̀dàkùn rẹ̀ anabi kà á fún wa. Nígbà tá anabi ń kà lọ, anabi ní ashirku billah, anabi ní wọn náà ní ẹbọ la kọ́kọ́, wa sihiru, kéèyàn máa sọ ogun, ogun tajà, ogun sọ, ogun àgbéga, wa qatlu nafsi allati harrama Allahu illa bilhaq, kéèyàn pààyàn. Nígbà anabi dárúkọ kéèyàn pààyàn tán, wa aklu riba, kéèyàn máa gbowó èlé àbí kó máa jẹ́wó èlé. Wọ́n wá fi ìwọ tó ń yáwó èlé àbọ̀ ń gbowó èlé, wọ́n wá fi ọ́ sínú àwọn kàtígórì àwọn apààyàn. Ayákẹ́lẹ́ àti ìwọ bákan náà lẹ́yìn méjèèjì lọ́dọ̀ Ọlọ́run ni o. Torí wọ́n bá tu ẹ̀ àwọn ẹ̀ṣẹ̀ léra wọn báyìí pé àwọn ẹ̀ṣẹ̀ wọn tóbi lọ́dọ̀ Ọlọ́run, lọ́lọ́run sì tò wọ́n sẹ́gbẹ̀ẹ́ ara wọn.
Abẹ́lẹ́ nǹkan lọ́mọ́sá ìsànú wa, lọ́mọ́sá lànà fún wa ọlọ́wọ́n bá wa la. Gbogbo ẹnì kọ̀ọ̀kan wa tá a fẹ́ dáwó lé iṣẹ́ àbá fẹ́ dáwó lé òwò, ẹni lówó ló lówó jama. Ẹgbọ́ jama, ẹni tó bá ní owó lọ́wọ́ òun náà ló ní owó. Tí o bá ti sówó o lè rówó ṣe, tí o bá ti wá lè rówó ṣe o ní rówó. Ṣé wá rówó táwọn àyè ọ wá wà lọ́wọ́ àwọn ẹ̀dá Ọlọ́run, Ọlọ́run dà sí wọn lọ́wọ́ náà. Bó o bá tẹ́ wá ń pe Ọlọ́run, Ọlọ́run wá darí wọn. Ẹ kàn pàdé náà ni. Táyà mọ́tò rẹ lè jò kọkàn wọ bọ́ọ̀sì lẹ́bàá dá ọ̀rọ̀ lẹ́nu mọ́tò ní wọ́n bá ní ẹlẹ́àìdí ànípa kan báyìí ẹ̀dín gba nọ́mbà yìí ọ̀tán náà nìyẹn mọ́ èèyàn bọ́ sínú ọlá náà. Ọlọ́run fábítàgù indallahi rizqa, Ọlọ́run bá ń tẹ̀ bá ń wá rìsìkì, Ọlọ́run ní ọ̀dọ̀ mi ní ẹ wá wá, ọ̀dọ̀ mi ló wà. Kì í ṣe kí bọ́yá lọ́n sọ fún wa pé àwọn kọ́rẹ́nsì wà lókè sánmà. Ìdí ń sọ ni pé àṣẹ kọ́mọ dáa fún yàn, òun kàn pàṣẹ lókè náà. Tí wọ́n bá ti pàṣẹ yẹn, ọ wà rìn kó orí rẹ̀, orí rẹ̀ ní orin kù bó ṣe ìkọ́ náà jìnnà tó, Ọlọ́run pàṣẹ fún wọn. Fi àsìkò yìí bẹ́ẹ̀ lọ́wọ́ fẹ́ni kọ̀ọ̀kan wa, kọ́lọ́run má fi jẹ́ wa síbi tó ha ọlọ́. Gbogbo àtà ti yá owó ìlérí àbá ti gbà rí, kọ́lọ́ mọ́sá ṣàforíjì fún wa, kọ́lọ́ mọ́sá sínà fún ẹni kọ̀ọ̀kan wa, kọ́lọ́run wọlé àánú rẹ̀ kọ́mọ́ fàyè kọ́mọ́ fi ní wàhálà ọlọ́. Má jẹ́ àwa ká tó ná, má jẹ́ àwa ká tó lò, má jẹ́ àdààmú ká tó gbáyé. Gbogbo bí àánú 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 Ọlọ́run bá wà, ọlọ́mọṣà darí wa lọ́bẹ̀, ọlọ́mọṣà darí rẹ̀ wá bá wa náà. Ẹni àwọn afá nílẹ̀ Yorùbá nínú àwọn àdúrà tá máa ń ṣe tí kò burú, wọn ní ẹni tí ó dáa fún, tí ó wà dáa fún wa lọ́dọ̀ rẹ̀, ọlọ́njọ́ dáa fún, kọ́lọ́njọ́ dáa fún wa náà. Ẹni tí ó burú fún pé tí ó wà kó bá wa náà, má jẹ́ ó burú fún, kọ́lọ́mọjọ́ burú fún wa náà. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilaik. Wasalaamu alaykum wa rahmatullahi wa barakatuh.